Ọ̀rọ̀ ti padà dójú ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Queen Mother, ọ̀rọ̀ mà ti kàn yín. Kí ló ṣẹlẹ̀? Gbogbo yín náà lẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí Ìyábọ̀ Òjó kó dé láti ìlú Canada nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, látàrí pé òun gangan ti fẹnu ara ẹ̀ sọ pé Rakim ó ti gbàwé ìgbélú yún Canada, pé iṣẹ́ òun ó ti parí ní ọ̀dọ̀ Priscilla Òjó, òun ti bá a ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ tán, bóun bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn tí wọ́n ní, ṣé kìí ṣe pé láti ìlú Canada bọ́ sínú gbàgà lọ́rọ̀ Queen Mother ó fẹ́ẹ́ jẹ́? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ ń bẹ́ńlẹ̀ ní òun àti Very Dark Man àti Naira Marley àti Sam Larry, látàrí pé wọ́n ní kí Ìyábọ̀ Òjó kó ṣe fídíò, kó fi ṣe apology letter, kó bẹ Naira Marley, kó bẹ Sam Larry. Ṣùgbọ́n màmá sí kí ni o, màmá fárígá, ó ní pé òun ò ní ṣe tó jọ bẹ́ẹ̀, tàbí kó sọ pé àti ìmọ̀ bóyá tó bá délùú Nàìjíríà bóyá yóò ṣe apology letter. Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ ni pé petition ó ti wà nílẹ̀ fún Queen Mother. Ó ṣeé ṣe ó, àwò ò tí ì sọ pé yóò rí bẹ́ẹ̀ o. Ó ṣeé ṣe kó jẹ́ pé kídì kángó tí Ìyábọ̀ Òjó bá ti ń balẹ̀ kàṣàgbà sí orílẹ̀-èdè Nàìjíríà, káwọn iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n dìpá dìkúkù, ó di inú ẹ̀wọ̀n. Ẹ̀yin olólùfẹ́ wa, kí lè rò tiyín? Ẹ má má sùn lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ó lágbára o.